Orúkọ mi ni Cecilia Àdùkẹ́ Sólẹ́yẹ. Wọ́n bí mi ní Ajámọ̀pó nílé Lọ́wàgìdì ní nǹkan bíi ní 1930. Orúkọ bàbá mi ni Màánú Kọ́sílè. Orúkọ ìyá mi ni Àìná Síjúadé. Àwọn méjèèjì Ilé-Ifẹ̀ ni wọ́n wà, ọmọ Ilé-Ifẹ̀ ni wọ́n. Bàbá mi ni ọmọ Àgìdì l'Ájámọ̀pó. Ìyá mi ni ọmọ ilé Ọ̀rúntọ́ ní Ìrẹ̀mọ. Ọkọ mi ni ọmọ Abẹ́òkúta ní Abẹ́òkúta, Òkè Jẹun. Òkè Jẹun ni wọ́n lábẹ́òkúta. Ọmọ ogun làgógó, ọmọ ogun tó ní ńlá lẹ́yẹ. Bá àrígún a ò ṣẹbọ, bá ara kàlàmọ̀gbò a ò sọ̀rọ̀. Ìjọta kó wóró lẹ̀ níkọ̀lé, igún wọlé, igún gbá gẹrẹgẹ mẹ́bọ. Orúkọ oríkì tí ọkọ mi nìyẹn. Oríkì tèmi òun ni Lèlú Ahoro lẹ́wẹ̀bí orókè. Mo rí gàgé ìlú kan dàwúrò, mo rí gàgé ìlú kan rẹ̀ gba aṣọ. Òjò kù gíìrì, ẹnu lè nílùú mọ̀ ṣe ní ṣe ni o. Kẹ́ni rí ṣẹ̀dẹ̀rú, kẹ́ni rí ṣẹ̀kákùn, òjò pa gba aṣọ lágbàlá. Mo ń relé mọ mẹ́là dẹ́gi, mọ́ dẹ́gi dẹ́gìrì sétí omi. Ọ̀pọ̀ ọkọ ọmọ Olúṣọ̀gbà, ọmọ arére ẹkùn gbẹ́gẹ́jẹ, ọmọ ìgbàjọ ń pè kérésì òkè ń pè, ìrẹsì òkè ẹnì jẹ́ kí n mú gbádọ́la. Ọmọ lọ́wọ́ tó fẹ́rù, àgìdì ọmọ jàǹjà, èèyàn náà jíjẹ ní ìgílà, àgìdì lórodó kò lù, órodó kò fẹ̀, óráwò kò fẹ̀, ikọ́mọdé ìlú máa fi jẹun. Ọmọ lẹ́mìnì, ọmọ Olúṣọ̀gbà, ọmọ ilé alẹ́ tẹ̀lé ọ̀nà gélà. Bàbá mi tètè kú, àbúrò bàbá mi ló mú mi wá sí Alágbàdo. Ibẹ̀ mo ti ṣe kékeré ni mo ti dàgbà. Ibẹ̀ náà ni mo ti lọ́kọ, ni mo ti pàdé ọkọ mi. Bẹ́ẹ̀ ni, òun lorúkọ ọkọ mi jẹ́. Ibẹ̀ ni a ti jọ pàdé ara kó tó fẹ́ mi, kó tó gbé mi ìyàwó.
Báwo ń pa ti iléèwé yín mà?
Ẹ́?
Iléèwé yín àtìgbà tẹ́ wà ń Ṣàngó Òde.
Mi ò kàwé o. Àwọn èèyàn wa wọn ò fi mí síléèwé. Wọ́n ní obìnrin, wọ́n ní kò wúlò láti kàwé. Wọ́n ní ọbẹ̀ ni wọ́n fi máa ń sè. Wọ́n ní wọn ò fi ń ṣiṣẹ́ nígbà yẹn. Ni ò jẹ́ kí n kàwé. Nígbà mo wà ní kékeré, iṣẹ́ aṣọ, aṣọ ni mo máa ń tà. Àwọn kíjìpá, àwọn àǹkárá, àwọn borokéèdì. Aṣọ ni mo máa ń tà. Aṣọ ni mo máa ń tà, aṣọ òkè. Aṣọ borokéèdì, àwọn aṣọ ọmọ sùkúrù, oríṣiríṣi bẹ́ẹ̀ ni mo máa ń tà nígbà yẹn. Kí n tó wọlé ọkọ ni mo ti máa ń ta aṣọ. Ìwé yẹn náà ni àwọn èèyàn mi ò jẹ́ kí n kà. Wọn ò fi mí sí sùkúrù. Àmọ́ gbà tí mo wá ní ọkọ, ọkọ wa ń kọ́ mi ní ilé gẹ́gẹ́ bí ábídí ni mo fi mọ Báíbùlù kà, mo fi mọ ìwé orin kà. Ilé ló gbé kọ́ mi ní gbogbo oríṣiríṣi yẹn. Wọn ò mú mi sí school rárá. Gbogbo wọn ọmọ mi, ọ̀nà kan náà ni wọ́n wà. Wọ́n fẹ́ràn ara gan.
Àti tó wà nílé àti tó wà nílùú òyìnbó, wọ́n fẹ́ràn ara wọn, wọn ò ń bára wọn jà, wọ́n jọ ń jíròrò, wọ́n jọ ń ṣàṣepọ̀, wọ́n fẹ́ràn ara wọn dáadáa. Ó bẹ̀rẹ̀ lórí Bíọ́dún. Ó kú oríire o, oríire rẹ̀ á bá talẹ̀ o. Gbogbo wọn ọmọ rẹ̀ ló máa ṣoríire o, wọn ọmọ rẹ̀ ayé o, àti ìyàwó rẹ̀ Múìbá Àṣàkẹ́, gbogbo wọn ni wọ́n máa ṣàṣeyọrí o. Ọkùnrin á balẹ̀, wọn á jèrè ọmọ, wọn á jẹun ọmọ wọn. Ó wá bẹ̀rẹ̀ lórí Lékan lọ́tọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àyè tó wà, Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ rẹ̀ sókè, á túbọ̀ máa ga, ògo rẹ̀ á búyọ. Gbogbo ibi tó bá tẹ̀ báyìí, Ọlọ́run á máa gbabẹ̀ fún un. Nǹkan ní í ṣe, èní í ṣe ìyàwó rẹ̀, èní í ṣe àwọn ọmọ rẹ̀. Gbogbo ohun tó bá dọ́wọ́lé, àṣeyọrí ló máa máa ṣe. Gbogbo àwọn àbúrò tó wà lẹ́yìn rẹ̀ pátápátá, bó ti ń kó wọn mọ́ra ni, Olódùmarè á máa gbọ́wọ́ náà sókè. Ìfẹ́ tí tó wà láàárín wọn èní dòkú. Ọkàn rẹ̀ á balẹ̀ ní ìlú ibi tó wà. Ọlọ́run á wà pẹ̀lú rẹ̀. Gbogbo wọn ọmọ rẹ̀ ló máa ṣoríire. Mẹ́ni gbúròó òkèèrè ìbùsẹ́kún. Olódùmarè á jẹ́ kí gbogbo yín tó mi gbé pátápátá. Nǹkan ní í ṣe yín.